Ṣe rí nǹkan tó wà nílẹ̀ yìí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn gangan fúnra wọn, wọ́n roko kúnlẹ̀ kí wọ́n tó lọ́ọ́ gbin ẹ̀pà sí i. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu gangan fúnra lára wọn, wọ́n mọ̀ pé Nàìjíríà ti bàjẹ́ tán pátápátá. Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ pé ó ti bàjẹ́ tán pátápátá, pé kò látúnṣe kí wọ́n tó kẹsẹ̀ bọ́. Nítorí wípé èní kọ́ ni Nàìjíríà ti bàjẹ́. Nàìjíríà ti bàjẹ́ látìgbà tí wọ́n ti fi foundation Nàìjíríà tán ti fi lélẹ̀ báyìí. Irọ́ ni wọ́n fi gbé Nàìjíríà sílẹ̀. Látìgbà tán dẹ̀ ti fi irọ́ gbé Nàìjíríà sílẹ̀ yẹn, látìgbà yẹn ni Nàìjíríà ti ń bàjẹ́ bọ̀. Ẹ jẹ́ ká jọ wá wo ẹ̀yìn wò. Ẹ wo àtìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, tá a ti tán pé àwọn gba òmìnira. Èmi ò tiẹ̀ kì í pè yẹn lómìnira, omi ìnira ni. Nítorí pé tó bá jẹ́ pé òmìnira ni, látìgbà tí Nàìjíríà ti gba òmìnira, ó yẹ kí ara kó rokùn, kí ara kó ro ẹdìyẹ. Bẹ́ẹ̀ ni, látìgbà tí wọ́n ti gba omi ìnira yẹn, ẹ jẹ́ á wẹ̀yìn wò. Ṣé Nàìjíríà lójútùú ni? Òun ni mo ṣe sọ wípé irọ́ la fi gbé Nàìjíríà sílẹ̀. Irọ́ ni foundation Nàìjíríà látilẹ̀. Ẹ wá wo ẹ̀yìn wò, ẹ wò gbà tí Nàìjíríà ti ń bàjẹ́ bọ̀. Gbogbo àwọn tó ti ń jẹ olórí ní Nàìjíríà, tí wọ́n ti ń jẹ president ní Nàìjíríà, gbogbo wọn ń bàjẹ́ ni. Ẹ jẹ́ ká wo gbogbo àwọn tó ti jẹ president, tí wọ́n ti jẹ olórí ní Nàìjíríà. Ẹ bẹ̀rẹ̀ látorí ẹni tó ti kọ́kọ́ jẹ president ní Nàìjíríà dé àwọn tó wà ńbẹ̀ lénìí, gbogbo wọn ń bàjẹ́ ni. Òun la wá tá a jẹ́ Yorùbá Nation la fi jáde bí ọdún 4 sí 5 sẹ́yìn tá ń pariwo Yorùbá Nation. A ti rí wípé gbogbo ẹ ti bàjẹ́ tán. A ti rí wípé kò látúnṣe kankan mọ́. Òun làwa kan la ṣe jáde wípé kò gbọdọ̀ máa rí báyìí lọ, nítorí wípé èèyàn ò kì í kéré nídìí nǹkan ẹ̀. A rí wípé ìran Yorùbá ti kéré nídìí nǹkan wọn. A rí wípé ìran Yorùbá ti ń parun lọ. Òun làwa kan ṣe dìde la ṣe ń pariwo Yorùbá Nation. Òun ni mo ṣe kọ́kọ́ sọ wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n rí oko ikúnlẹ̀ kí wọ́n tó lọ gbin ẹ̀pà sí. Nítorí wípé àwa tí a jẹ́ Yorùbá Nation yẹn, a pariwo tó. Gbogbo ìgbà tí a ń pariwo yìí, kò sí orúkọ tí wọn ò pe àwa Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, ẹ wá wo ariwo tí àwa Yorùbá Nation pa lánàá, ẹ wá wo èní báyìí, gbogbo ẹ̀ ló ti ń ṣe yìí. Tó bá jẹ́ wípé nígbà tí àwa Yorùbá Nation tí a ń pariwo wípé ẹ má fi ìlẹ̀kẹ̀ sí ìdí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, nítorí wípé àwa tí a jẹ́ Yorùbá Nation yìí, a ti rí wípé ìjọba Buhari, ìyẹn ìjọba tó wà ńbẹ̀ lánàá, àtàwọn ìjọba tó ti ń ṣe bọ̀ látẹ̀yìn tipẹ́tipẹ́, wọ́n ti bà gbogbo ilẹ̀ jẹ́, wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́ tí ò lè látúnṣe mọ́. Òun làwa Yorùbá Nation ń pariwo wípé ẹ má fìlẹ̀kẹ̀ sídìí bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ gbọ́ tiwa, ẹlẹ́nu wá rùn, ẹni ká gbẹ́nu sọ̀hún. Látìgbà tẹ́ ti wá fi ìlẹ̀kẹ̀ yẹn sí ìdí bàbá wa Bọ́lá Ahmed Tinubu báyìí, ẹ dúró. Látìgbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó ti jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà báyìí, ẹ dúró ná, ṣé gbogbo oúnjẹ ti wálẹ̀? Ṣé bí àwọn Fúlàní, ìyẹn àwọn ajínigbé, bí wọ́n ṣe ń jí àwọn ìran Yorùbá gbé, tí wọ́n ń jí àwọn Nàìjíríà gbé, tí wọ́n ń pa àwọn èèyàn nípakúpa, tí wọ́n ń jí wọn gbé, tí wọ́n á jí wọn gbé, tí wọ́n á ní kán wá sanwó, eléyìí tí ò bá rówó san, tí wọ́n ń pa wọ́n nípakúpa. Ẹ jọ̀ọ́, nígbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti débẹ̀ ńsìn, ṣé gbogbo àwọn ajínigbé yẹn, ṣé wọ́n ti dẹ́kun? Wọn ò jí àwọn èèyàn gbé mọ́, wọn ò pa àwọn èèyàn? Ṣé látìgbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ti débẹ̀ báyìí, ṣé a ti rí ìyàtọ̀ sí ti ìjọba àná, ìyẹn ìjọba Buhari? Capital no. Ẹ jẹ́ wá shock yín.
Ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, kì í ṣẹjọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Nàìjíríà ti bàjẹ́ tipẹ́tipẹ́. Látìgbà tán ti fi foundation Nàìjíríà sílẹ̀ ní Nàìjíríà ló ti ń bàjẹ́ bọ̀. Ẹ wo àti ọdún tán ti fi foundation yẹn tán ti fi lélẹ̀, tí wọ́n sọ pé Nàìjíríà ti gba omi ìnira láti bíi 62 years ago di èní. Nǹkan tó ti ń bàjẹ́ bọ̀ láti 62 years ago tí ò látúnṣe, tó yẹ kó kàn ń bàjẹ́, ó ń bàjẹ́ sí lójoojúmọ́, ó ń bàjẹ́ sí lójoojúmọ́ di èní. Mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀yin Nàìjíríà o, ṣé ẹni tó wá débẹ̀ lánàá yìí, ṣóun ló fẹ́ tún ṣe ni? Capital no. Kò sí nǹkan kan tí bàbá Tinubu lè ṣe nínú Nàìjíríà. Kì í ṣe pé bóyá à ń ṣépè fún bàbá yẹn. Even látìgbà tí bàbá Bọ́lá Ahmed Tinubu tó ti wà lórí àléfà yẹn, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ti ń lo bàbá Bọ́lá Ahmed Tinubu ti ń lo, ó ti ń lọ sí ọdún kan báyìí. Bàbá yìí ń gbìyànjú o láti tún nǹkan ṣe. Kí ni mo sọ? Ó ń gbìyànjú, ó ń lo gbogbo agbára ẹ̀, ṣùgbọ́n gbogbo bó ṣe ń lo gbogbo agbára ẹ̀ yẹn, pàbó ló ń já sí, nítorí wípé àwọn ìjọba àná wọ́n ti ba ilẹ̀ jẹ́. Òun làwa Yorùbá Nation láti rí wípé gbogbo ẹ̀ ti bàjẹ́, la ṣe ń pariwo Yorùbá Nation wípé kò yẹ kó máa lọ báyìí. Kò yẹ kí ọmọ ẹlẹ́ran àwa ìran Yorùbá kó máa jẹ egun, kí ọmọ aláṣọ wa kó máa wà kísà, ká wá kéré nídìí nǹkan wa. Ẹ rí i pé ìran Yorùbá ti kéré nídìí nǹkan ẹ̀ ni. Òun làwa Yorùbá Nation rí wípé tí iná ò bá wọ̀ mọ́, ọkọ ìyàwó tipátipá tí wọ́n so wá pọ̀ látogún ọdún, látọgbọ̀n ọdún, tí iná ò bá wọ̀ mọ́, ẹ jẹ́ kó ní kálukú kó bá tiẹ̀ lọ. Ẹ jẹ́ àjọ bira wa, látìgbà tán ti jọ kó wa pọ̀, tí wọ́n kó irú àti ògìrì tí wọ́n kó wọn pọ̀, ẹ̀dọ́nà, ṣé iná wa wọ̀ ni? Ṣé a understand ara wa ni? Gbogbo àwọn tí wọ́n jọ kó wa pọ̀ yìí, ṣé a jẹ́ ẹ̀yà kan náà ni? A sọ èdè kan náà, a kì í ṣe, a ṣe ẹ̀sìn kan náà, a ṣe àṣà kan náà. Gbogbo nǹkan wa pátápátá ló yàtọ̀ síra wọn. Látìgbà tí wọ́n ti kó wa pọ̀, ẹjọ́, ṣé ìran Yorùbá rí ìgbésí ayé gidi kankan lò ní? Capital no. Ó làwa Yorùbá Nation ti rí wípé kò sí bí a bá ṣe wà nínú Nàìjíríà yẹn, ìyà la máa máa jẹ. Òun làwa ṣe wá wò ó ń gbà yẹn wípé tí iná ò bá wọ̀ mọ́, ẹ jẹ́ kí oníkálukú ṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kí ìran Yorùbá kó dúró sí orí ilẹ̀ baba ńlá ẹ̀. Ṣùgbọ́n nígbà tá a jáde ńgbà yẹn, ẹ láàrí sọ, ẹlẹ́nu wa rùn. Ẹ wá wo gbogbo nǹkan tá a sọ lánàá yẹn, gbogbo ẹ̀ ló wá ń ṣẹlẹ̀ nìyí. Àwa Nàìjíríà, mo fẹ́ bi wá ní ìbéèrè kan. Ẹ dúró ná, bí oúnjẹ ṣe wọ́n gógó nílùú, tí ìlú ò fararọ yìí, tí ebi ń pa ọkùnrin, tí ebi ń pa obìnrin, tí ìyà ń jẹ àwọn èèyàn seriously, tí àwọn ajínigbé tí wọ́n ń jí àwọn èèyàn gbé, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lénìí, ẹjọ́, ṣé ẹjọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni? Capital no. Ìjọba àná ti bà ilẹ̀ jẹ́, wọ́n ti bà gbogbo nǹkan jẹ́ débi wípé gbogbo ọ̀nà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bá fẹ́ gbà láti fi tún nǹkan ṣe, tó bá ní kó ń gbà á báyìí, ibẹ̀ ti bàjẹ́. Tó bá ní kó ń tún gba ibi, ibẹ̀ ti bàjẹ́. Òun lẹ ṣe rí lénìí wípé nǹkan kan worst sí lójoojúmọ́ ni, nǹkan ń bàjẹ́ sí lójoojúmọ́ ni, oúnjẹ ń gbówó, ó ń gbówó lórí lójoojúmọ́ ni. Wọ́n mọ̀ọ́mọ̀ bà ìjọba yẹn jẹ́ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni. Wọ́n mọ̀ pé kò ní rí ìjọba yẹn ṣe. Kí ni mo sọ? Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe kí ni? Wọ́n bà ìjọba yẹn jẹ́ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu.